Audio Jungle. Audio Jungle.
Òṣùpá lálẹ́ téèyàn máa tí ọba sọ́sùpá ẹ̀ máa pé a kò sọ́sùpá lọ́sàn-án, wọn dà gẹ́gẹ́ bí oòrùn tí ọba sọ̀rùn lọ́sàn-án máa pé òun ọ̀yọ́. Sheikh Adamu, ìtàn rẹ̀ tóbi púpọ̀, ó sì fẹ̀ púpọ̀. Àmọ́ jánibù la fẹ́ mú èyí tí ò ṣe takò fún gbogbo èèyàn láyé àfàmọ́fí, òun náà ní ìmà ẹlẹ́mìí ọ̀gá ẹlẹ́mìí Ọlọ́run, òun náà ní Sheikh Adam. Àmọ́ bí tí mo fẹ́ lọ jù lórí topic akhlaqu alfadila, ìwà rẹ̀ tí Sheikh Adamu ní pẹ̀lú àwọn ọmọ akéwù, ibi tí mo fẹ́ lọ jù nù, ìwà rẹ̀ Sheikh Adamu tí Islam pèpè tọ́jẹ́ wà nàbí wa Muhammad lérí àwọn akéwù tá a sì gbọ́dọ̀ rí lọ́dọ̀ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run lódodo. Naam, Sheikh Adam, àwọn èèyàn ọ̀dà sáǹdì ẹ̀ wọ́n ṣàkólé kan ìmọ̀ púpọ̀. Bàbá ìwà sí tribalism, ipe tèmi lélẹ́yìí, ọmọ ọ̀rẹ́ mi lélẹ́yìí, ọmọ tó súnmọ́ mi lélẹ́yìí, ẹbí mi lélẹ́yìí níbi kéwú. Bàbá èsè tọ́ ọba ti ní mà kèé gbà àwọn ọmọdé. Bàbá sì sọ lẹ́nu ara wọn jáde, àbá mufti, bàbá ní mo mọ àwọn ọmọ kéwù mi tí wọ́n máa bú mi káàkiri. Tí a bá ọmọ kéwù mi tí ń bú mi káàkiri nínú kọ́ má paasi, kọ́ fẹ́ kí n sọ pé òun paasi, ẹ̀rí yóò máa bú mi káàkiri. Wọ́n fẹ́ lì mí ni bàbá yẹn fẹ́ lìyàn tọ́ ọba máa yọ olóòtí mà àwọn gẹ̀ẹ́tì. Èyí tó sojú mi níbi ọ̀rọ̀ yìí, 1978, àwọn àfa àwọn àgbà àtọ́dá kọ wọn tọ́lá àtọ́ wọn pẹ̀lú gbogbo nǹkan, àfa mufti, pẹ̀lú gbogbo nǹkan, pẹ̀lú gbogbo nǹkan àtọ́ wọn. Àmọ́ gbàtọ́ pọ̀rọ̀ Sheikh Adam àfẹ́ sọ salsa tó di asanatu asansa àtẹ̀jì híyà táwọn àfa wa nàkíbu àmú wọn, bàbá wa àfa wa àgbà Suleimana Sadiq Ògbómọ̀ṣọ́ ni, alim wa abid, onímọ̀ ọlẹ́sìn. Ṣé Adam tó wá jẹ́rìí sí onímọ̀ ni òun ní ẹ̀bọ̀n ní 1977 78, à ń pè ní baba Ansaria mímọ fi Sheikh Farouk Hasan Saruk, Hasan Saruk mímọ fi Bello Ibrahim. Ẹ̀sìn yóò bí wa àwọn àbákíra mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kíláàsì yẹn nígbà náà nù. Ẹnìkan wọn bẹ àfáwọn yẹn ti kú, bàbá wọn ló ní mọ́sálásí Ọ̀yún, Ọ̀yún mọ́sálásí ẹ̀kọ́kọ́ kan lọ́yún, bàbá wọn ló ní jimá yẹn. Bàbá wọn bá jẹ ta lọ́wọ́ bá wọn sí mọ́sálásí náà tọ́ ọmọ bàbá yẹn, àfáwọn Usman Bello tọ́ ọ wá di pé bàbá béèrè béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tí bàbá ń wo ìwé wọn, fáìlì wọn wò tẹ́fẹ́ pé resort, ọ wá ṣe mistake kan. Bàbá náà correct ara rẹ̀ sẹ́mà nǹkan máa sápá yẹn rí. Àmọ́ níbi exam ọ̀n ṣe wáyé kìíní sí nǹkan sápá lérí sọ́wọ́ àwọn sọ́kọ́ sápá lérí pé wọ́n máa ọ̀gbà ọ̀gbà náà àbí tọ́ tani ọkọ̀ rẹ̀ tìlẹ̀ ní gbogbo ẹ̀yin tó kù? Ah, bàbá, ah, Allahu shahid, ó sì bẹ̀rọ̀ bẹ̀rẹ̀ káàbà ẹnì kankan orí sọ nítorí àbánu bàbá ní gbogbo kíláàsì rẹ̀ repeat. Wọ́n repeat ní 1978, 77, 78 ni wọ́n wà mẹ́, 78 ni wọ́n fẹ́ parí. Bàbá ní gbogbo wọn repeat, wọ́n repeat kíláàsì yẹn. Àwọn tó bínú lọ bínú lọ tí n fẹ́ máa dákọ wọn kékeré wọn yẹ ti ṣe Adamu, wọn bínú lọ. Abẹ́gẹ́tì àárín wọn tí wọ́n máa bá sí Adamu náà jẹ́ o, wọ́n fẹ́ lè àwọn ni abẹ́gẹ́tì ló fi jẹ́ pé wọ́n pa wọ́n pọ̀, wọ́n fi ajẹ́ classmate pẹ̀lú àwọn Sheikh Daoud táwọn ń bọ̀ ní tani àtẹ̀wòjì yíyà, wọ́n fi wá pa wọ́n pọ̀. Àbá Suleiman Sodiq yóò lọ, bàbá Nsari ẹ̀, àbá Hasan Saruku ọ̀lọ́, Bello Ibrahim ọ̀lọ́, àwọn alòmínà bẹ́ẹ̀ wọn lọ. Tọ́ tí a bá fi sèyún, àbá Suleiman yìí, àbá wa mufti ọ wà nínú tí a bá fẹ́ràn onímọ̀ kàkẹ́ fún bàbá. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, ó dẹ̀ dúró, ó dẹ̀ dọdún kejì, wọ́n sì ṣèjọ́ pẹ̀lú àbá Daoud, òun náà lọ gba Mumtazul Awwal bó ṣe lídì nítọ̀, òun náà ló tún lídì gbàtẹ́ dà pọ̀. Àbá àfi wa lọ parí ẹ̀kọ́ rẹ̀ ní Jamia Imam Muhammad bin Saud al-Islamiyya ní Riyadh. Wọ́n parí ní 85, wọ́n lọ bẹ̀, wọ́n parí ní 85 ní Jamia Imam. Wọ́n ṣe diploma ali ní Jamia Maliku Saud, wọ́n parí ní 1990. Àbá wa Suleiman wọ́n bẹ láyé nísìnyí o. Ṣé bàbá ń sẹ́yàmìyàmì? Ọmọ kí ó tí a bá fẹ́ràn jù ni, ọmọ kí tí a bá fẹ́ràn jù òun ni Hasan Saruk, ọlọ́nkọ̀kẹ́ wọn. Ọmọ kí tí a bá fẹ́ràn jù, àbọ̀ òtẹ̀sẹ̀ ní fẹ́ràn rẹ̀, Bello Ibrahim, ẹ̀sìn yóò bí wa nílé àfa wọn. Bàbá òwò fọ́ jẹ́lé àfa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé àkàlákù fọ́dúnlá àti àbá fẹ́ kí n tí a bá fẹ́ produce nígbà ọmọ kí wọ́n jọ wọ́n sì rí pé bàbá òṣè sáfáwì ni. Lẹ́yìn tí a bá kó létí gbogbo rìsọ́ọ̀tì tán kí wọ́n tó pè wọ́n kó wa, bàbá wa ṣe tàfíì fún gbogbo yín, wọ́n jẹ́ lómi níbi tàfíì. Ẹlòmíì bínú lọ, yóò máa bá sí Adamu ló kọjẹ́, yóò máa sọ nǹkan mí fáwọn eléré ibú sẹ́mà ńgbà tó bá ní ájùmọ̀ fún kọ́mọ yóò délé ní ìsẹ̀lọ́run ìjọsẹ̀rẹ̀ wọ́n fẹ́ lìmí ní àbọ̀mọ̀ mi délé ní wọ́n fẹ́ lìmí wọn, kí ni wọ́n náà kọ, kí ló ṣe? Àbúrò rẹ̀ àwọn èèyàn rẹ̀ sẹ́gbà tó pé ayé yìí èèyàn bú lọ́pọ̀, àwọn ọjọ́ máa sọ aburú káàkiri. Mo rí ẹnìkan nísìn kọ́dọ̀ ti gba professor sáfàwì tí wọ́n ṣe yẹn, sáfàwì interview yẹn kò fẹ́ fọ̀ rẹ̀, ìmọ̀ àwọn abúlé ba family sí Adamu ló kọjẹ́ ẹ lè máa o àfitẹ́ bá fúnra dáadáa ń bẹ mo máa ọkùn ọkọ̀ jáde, àmọ́ sáfàwì yẹn ò fẹ́ fọ̀ rẹ̀. Kò fẹ́ fọ̀ ẹ̀, ọ padà jáde sẹ́mọ̀ká kìíní ọ̀há ẹ̀ wọ́n ṣe kìíní fún ni hatred yẹn. Ah, professor ní nísìn sẹ́mọ̀ká mi rẹ̀ òkùnkùn ní kùn kó nínú mọ́ Manuel. Afáwa Isaac Sao tó kú, ìmáàmù Sao tàná, bàbá béèrè pé lọ́wọ́ afáwa Uthman nfẹ̀dá kọ́lé wọn, àwọn náà ti kú, ọmọ akéwù. Bàbá ní kó sọ̀rọ̀ lam yóò tì wọn ní lam arifu nafu ẹ̀yìn. Bàbá ní kamil nítorí arifu nafu yìí kamil onílàákà yìí wọ́n sì fò lọ. Bàbá ń ta ní ọkọ̀ rẹ tiẹ̀ bí wọ́n ṣe wí fún àwọn tọ̀hún náà. Àfa yẹn bá dìde, àfa Siaka Sao, ìmáàmù Sao tàná.
Àwọn ṣe correction fún.
Ọba ní arifu nafu in wa jazmin wa qalbi ila madi mabniyu ala sukuni. Bàbá ní nájẹ interview rẹ nu, wọ́n fẹ́ lè àfa yẹn.
Wọ́n ní wọn lọ mú tí a sànà tánìyà ìdàdíyà wa máa rẹ̀ fàtó dọ̀máyì. Kí ló dé tó sọ? Àfa yẹn dẹ̀ dúró nígbà tí wọ́n kó repeat. Àfa ṣe Usman, wọ́n máa kéwú, wọ́n dúró. Nígbà tí wọ́n dúró, wọ́n ní nígbà tí àwọn táwọn yẹn bá ń bẹ̀bẹ̀, bàbá ní sẹ́bà máa lé àfa ni, bàbá rẹ̀ àfa ni, bàbá bàbá rẹ̀ àfa ni nínú ọ̀rẹ́ yà kí n máa gbó dáadáa lọ repeat ọdún kan tó fi mójútó.
Ó lè tún fi mójú dẹ́kọ̀ọ́.
Àfa yẹn sọ bẹ́ẹ̀ fáwa rahimahullah lálẹ́. Àwa táwa jẹ́ bí àtibáwò àfa àwọn ń banújẹ́. Àbá ní kílódé àwọn náà wọ́n ló ń jẹ fún ara jẹun. Àwọn ní kí ni bàbá kọ́lá nígbà tí wọ́n bá bẹ́ẹ̀, wọ́n náà bá ń ká ṣebí bàbá àti àfa ni, bàbá bàbá rẹ̀ àfa ni, bàbá bàbá kí wọ́n ò sìn kankan lẹ́yìn kéwù ni wọ́n ké kọ́ máa jọ dáadáa lọ́ọ́ repeat ọdún. Ó dẹ̀ repeat, ó dẹ̀ padà paasi, ó jáde pẹ̀lú àwọn ṣé sàásìlè ọlọ́mọsá kẹwọn.
Àwọn wa Sheikh Adam nípa ọmọ kéwù.
Nípa ọmọ kéwù nù, kèé ṣe mùjámálà, kèé ṣiṣẹ́ yàmẹ́yà ó ní mọ̀ kankan sí Adamu sọ pé ọ ayé tiẹ̀.
Sheikh Adam yé ti ọmọ kéwù kan débi.
Wàláhì pé wọ́n wá fẹ́ lì ní ọ̀ màá náà ni ọ̀ màá tí wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n fẹ́ lì rẹ̀. Akhlaqu fadila tí wọ́n ní pẹ̀lú ọmọ kéwù nù. Ẹ wá wo ọ̀rọ̀ afá wa tá a sọ, Professor Abdulbaki Shuaib Agaka, nígbà tí wọ́n darí Libya dé tán, bàbá wò pé ọmọ kéwù tó sì dúró tó gba bíyè tó ló ń fẹ́ bá mi ṣiṣẹ́. Ah, ok, ẹ̀kọ́ lẹ́yìn White House, wọ́n ní ká kọ́ three rooms fún àwọn wa náà tó rú bírí sọ pé tààjọ gbélé ẹ̀bẹ̀ tààjọ ṣe foundation ẹ̀bẹ̀, sorry.
Three rooms.
Three rooms lẹ́yìn White House yẹn, ìmọ̀ báyà ń bẹ yóò tiẹ̀ wá ń bẹ ọkọ̀ ìmí wà náà tó rú kiri ń bẹ. Allahu ṣáà bàbá kọ fún bẹ́ẹ̀.
Lórí pé wọ́n dé pàwọn fẹ́ máa kọ́ kíláàsì.
Bàbá wa ṣe dáadáa púpọ̀ pẹ̀lú ẹ̀. Nínú àwọn tí wọ́n jọ lọ Libya 1974, afa Baki, afa olóògbé, afa wa Abdulrahman Ibrahim Mukadam Sakaba, afa wa Ahmadu Gasali Salikoto, afa wa Idris Yusuf Asunara, àwọn tí wọ́n jọ lọ nù. Nígbà tí a dé, wọ́n dẹ̀ parí bíi lẹ́ẹ̀kan náà, gbogbo wọn dẹ̀ pass. Afa Idris kọ́lọ́n kọ́kẹ́ wọn, àwọn náà fẹ́ tẹ̀síwájú, àwọn sì master, àwọn sì PhD.
Níbẹ̀.
Wọ́n dúró tí kò fi dé, wọ́n parí níbẹ̀. Afa Abdulrahman Ibrahim Sakama, afa wa Ahmadu Gasali, àwọn darí wálé. Bàbá ní Abdulrahman, bàbá rẹ̀ dàgbà, ó sì pẹ́ kó tó bímọ, kò sì tí ì jẹun ọmọ àlọ́wọ́ bí ẹ̀ tàbí sọ fún yà ẹ̀ máa lọ ṣiṣẹ́ ìjọba. Wọn nídìí ní North Bayero University, HSAS ní Kano. Gbogbo àwọn tí wọ́n dálẹ̀ tí wọ́n jẹ́ kí ní Arabic wọ́n nídìí ní North. Wọ́n dẹ̀ sanwó tó tí wọ́n ní orí rẹ̀ bọ́ tó róbi rẹ̀ tó tí wọ́n fi jẹun ọmọ. Bàbá yẹn, bàbá tó bí wọn, bàbá Sakama, wọn banújẹ́ yá, kí ló wá dé, àwọn fẹ́ sin kọ́mọ àwọn ní ìbínú ntọ́wọ́ àlọ́kàn mi mo wí ní a fi dá Abdullahi àbúrò wọn dúró.
Abdullahi Sakama.
Ní a fi dá wọn dúró. Ìwọ Amadu Gasali náà, bàbá rẹ̀ náà ti dàgbà, wọ́n máa lọ. Wọ́n yọ̀dà àwọn yẹn. Àbá kí wọ́n kọ́lé fún wọn kún mẹ́láyé kéyìn wádìí.
Lẹ́yìn White House.
Lẹ́yìn White House. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ́lé yẹn tán, bàbá tó padà wá fún mọ́tò tí wọ́n ń lò. Mọ́tò náà jẹ́ Vauxhall Fok, kí ni mo pé?
Vauxhall.
Ee, wágọ̀ bàbá gangan nílò.
Bàbá gbé fún wọn.
Bàbá gbé fún kọ́ máa bọ̀ tọ́ ọwọ́ adé. Bàbá ní ìwọ tó ti darí, o ti rí tuntun, o ti gbọ́ tuntun, o tún ti rí tuntun wá ló bá bùlẹ̀ adábùtà ń lónìí tó kọ́ tó fi gbẹ́ excellent lọ́ọ́ yẹ wo lọ́ọ́ ṣe mọ̀rọ́jà rẹ̀ yọ yìí tí ọ̀rọ̀ yìí tó ti jẹ́ old kó ń bẹ́ fi tuntun sí. Wọn lọ bàbá kíkọ sí ìwà rẹ̀ kọ́ ǹjẹ́ ń kọ́mọ rẹ̀ ń kọ́mọ rẹ̀ ọmọ kéwì ń kọ́mọ rẹ̀ òfun. Àbàbà kíkọ́ ó ní fọlọ́ kọ̀dùkún tó tàlà kọ́ìtù mabadi al-adab al-arabi min kitabi lubab al-adab min markaz ta'lim al-arabi qism tawjihi قبل أن كتب الله لي رحلة إلى ليبيا لإكمال الدراسات بجامعة بنغازي كلية اللغة العربية والدراسات الإسلامية، وتعين علي تدريس الأدب العربي عقب عودتي وأصولي على شهادة الليسانس. ولما اضطر المركز إلى إعادة طبع كتاب لباب الأدب، عهد إلي مدير المركز تولى الله رعايته مع لجنة التصحيح التابعة للمطبعة الثقافية التابعة للمركز بمراجعة ومزيد. Bí bàbá ó ṣe kọ́ síbẹ̀ nù, ibi tá a fẹ́ lò ń bẹ̀ nù, bàbá tu ọmọ kéwúlẹ̀ pé tàhásùsù rẹ̀ ni ó yá lò akhlaqu alfadila ti ṣe kàdámù ni kò pín síbẹ̀. Afáwa àbòrílọ̀, ọlọ́nkọ̀kẹ́ wọn, ọlọ́nkọ̀kẹ́ ẹ̀ sàmì ni.
Àmín.
Afáwa Sidiku Faruk Oníkìjìpá, ọlọ́nkọ̀kẹ́ wọn.
Àmín.
Àwọn náà lọ sí Morocco nígbà tí ń di 13 years tí wọ́n ti jáde ńlé sẹ́mà tí ọba ti pẹ́ bàbá wọn náà rọ́jú kí ẹ̀ fọmọ alẹ́ fọdún 13 torí mà bàbá wa rí pé ah, ṣòwòrò ó ti pẹ́. Bàbá wa lọ conference kan ní wọ́n gba Morocco. Bàbá sọ wọ́n sàdálà rẹ̀ sínú tíra. Nígbà ẹnìkan ní ròyìn bàbá, ó ní jama'atna azamala fi adadin min al-mu'tamarat al-islamiyya farabitat baynana asratun ukhuwatu fillah. Ó sàn sọ̀rọ̀ pé sa'ida haqqa kama sa'ida kibar al-ulama alladhina ittasala bihim al-aluri min Maghrib al-arabi min ulama'i wa sufara'i wa su'ama'i bima yatahalla bihi hadha al-akh ad-da'iya al-muslim min ilmin wa azima wa tawadu'. Maghrib yẹn bàbá lọ, bàbá darí, bàbá ní mo pàdé Sídìkù lọ́hùn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wa lanatullahi ala al-kadhibin wa rahmatullahi ala as-sadiqin. Ẹnu bàbá mo ti bá kì í ṣe pé wọ́n ní mo pàdé Sídìkù lọ́hùn lẹ́nu bàbá ní o sọ pé mi ò tó pé wọn ló kọ. Mo pàdé rẹ̀ lọ́hùn, mo ní Sídìkù má fẹ́ Lárúbáwá o, torí kejì wọn tẹ́jọ́ lọ mi ká ìlú Ọ̀yọ́, òun fẹ́ Lárúbáwá, má fẹ́ Lárúbáwá o, bàbá fẹ́ yàwó wálé ká fẹ́ yàwó fún ọ. Ẹ wò rahama bàbá wa fi rán afáwa Masihud Abubakar Masaud Abubakar kóbẹ̀ ni wọ́n fi rán wọn lọ pé ẹ lọ mú ẹni wálé, ẹni mú kọ́ màbóyè tó ṣe tó.
Ok, wọ́n rán wọn lọ ní.
Wọ́n rán yẹn lọ láti Markaz, ẹni tí wọ́n jọ gbọ́n tóun ti teach Markaz, òun ni Masaud Abubakar kóbẹ̀. Bàbá ní ká rọ kíkà rẹ̀.
Pé wa yanqalibu ila ahlihi masrura, wa yanqalibu ila ahlihi masrura. Òun wọn ní ká máa sà títí tá a bá sì dínkù fìdí bí oṣù 2.5 tí wọ́n lò lẹ́nu yẹn lò, wa yanqalibu ila ahlihi masrura.
Ojoojúmọ́.
Wàláhi wa lanatullahi ala al-kadhibin. Ọwọ́ adé àfa àlọ́ wa fẹ́ẹ́ nara rẹ̀ sórí àfa Sidik rahimahullah. Olóhùn kó sàtífíkẹ́tì wọn hàn bàbá yìí. Ntẹ oye iṣẹ́ tẹ ẹ rán mi lọ, ntẹ mo gbàdé ni bàbá wa yẹ wo. Ah, ọ̀gá ọ̀gá ńlá, ah, eléyìí tó gbàdé yìí, wọ́n ní ìdí ilẹ̀ Haúsá, bàbá rẹ̀ ti dàgbà. Ah, lówó tá a lè san fún sàtífíkẹ́tì yẹn, lọ ṣiṣẹ́ kó fi tọ́jú bàbá rẹ̀. Àfa àlọ́sọ yìí o, n bá kúrọ́ mọ́ wọn njọ́ tí wọ́n bá rí mi bí táwọn náà lọ, tẹ́mi náà bá lọ kùn náà, kò sì kúrọ́ mọ́ mi báyìí. Ìyá tó kúrọ́ mọ́ wọn jẹ́ kí n jẹ́ pé wọn ò wí bẹ́ẹ̀, mo kúrọ́ òun ni. Àfa wa ni eré àwọn awú omi wa bọ́ lójú àwọn. Ah, wọn Ájì Faruku bí mi pẹ̀lú abẹ́ àmẹ́ ìgẹ́ni bàbá mi. Tí bàbá máa bá ń bẹ láyé, ebi ò ní kọ́ máa kú. Ẹ̀ní kú Americas òwe tó kọjá náà, bí bàbá máa bá ń bẹ láyé, ebi ò ní kọ́ máa kú. Ẹ̀ní kú. Wọn á ṣe hafla fún wa, gbogbo àwọn afáàní wọn sọ̀rọ̀ náà gbà. Bàbá ní ẹ̀yin náà ẹ̀tú aká ìfihàn pé ìgbà wọlé ilé tí afa fún bàbá kíkó Americas, ilé yàrá fásitì kó padà wọn gbé three rooms wọn kọ́ kó tó wá padà kọ́ gbàtà wà jáde tán ní àtúkọ́ White House yẹn. Ẹ̀yin ní three rooms yẹn wà. Àfáàsì kúnà gbé bẹ́ẹ̀. Àkàlà kò lọ fọ́ ọ̀dẹ̀dà tí Sheikh Adamu ní. Sheikh Adamu nìkan làáfà tí ibọ́ gbogbo àfáà nínú ọgbà. Àwọn ìyàwó ní oṣù di ọ̀sán, bàbá òní dájẹ́, wọ́n jọ jẹun papọ̀ ni.
Gbogbo àwọn àṣà tíṣà yẹn.
Markaz yẹn ẹ sẹbẹ́ni kí ni sọ yìí, kẹ́ni yẹn jáde kó wá dìbò kẹ bá àjọ máa dáwó ni, àbí ní owó Markaz ni wọ́n ti mú. Bẹ́ẹ̀ ni gbogbo Friday, bẹ́ẹ̀ tó ní gbogbo Friday wọ́n ń ṣe kútùbà àtàwọn ti gbé gbogbo oúnjẹ yẹn kalẹ̀ alá ìsáàbì bàbá.
Ẹ̀pá àwọn olóko náà da àwọn ìyá.
Ìyàwó wọn tí wọ́n ń dáná fún wọn ọgbà tó bá kàn àwọn ọ̀dà náà jọjúmọ̀ yẹn, gbogbo àfáà ni ó sì jẹ. Akhlaqul fadila tí Sheikh Adamu ní tó yẹ pé ọ̀hún ni tí yẹn bá sọ ní tí ọ̀dà pa àbáwọn èèyàn ní àtúbọ̀tán dáadáa díẹ̀ nínú tó mọ̀ká nínú wa Sheikh Adam.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Naam.
Ẹ ti bá wa yanjú ti Mọ̀lánà Sheikh Adam.
Naam.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Àmín.
Kí lẹ wá máa ń pa bàbá Mudirul Markaz?
Tọ́ èyí tí mo mọ̀ nípa rẹ̀, ibi tí ọmọ tí èèyàn bá lò láti 1977 téèyàn mọ̀yàn tó fi wá dòní, ṣé ààrẹ ni ọmọ kankan pa rẹ̀ tó sì làsámà wọn ní mọ̀ lásàmà tá a mà.
Ok, ẹ̀yin lẹ máa Mudiru bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, láti 1977.
Lẹ ti máa Mudiru.
77. Tọ́ àmọ́ nígbà tó lọ́wọ́ kádàrà oríire, wọ́n pèrè sọ́ọ̀tì ní 1978. Sheikh Adam wọn sọ jọ́nà pé ah, Abibu nìkan ni mo jẹ́rìí.
78.
Ní masalasi markasi lẹ́yìn àyílá. Ọ̀rọ̀ masalasi nípa ọ̀rọ̀ tẹ́yàn sọ lẹ́yìn ọ̀hún ó nípa bí Sheikh Adam ṣe wí nù pé ah, mo jẹ́rìí Abibu.
1978.
1978.
Wọ́n wà bí ìdájí gbà.
Ee, rọ́bíà ìdàdíyà. Ó fi wá di pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kísìmù tàwùjí, kádàrà wá di pé ẹ máa wá gbénu ọgbà markasi.
Ní Mudiru.
Aha, ibẹ̀ làṣepọ̀ tí wá wà. Ìwà gbénu ọgbà yẹn, ètò tó wá wà nínú hostel nígbà yẹn ni pé wọ́n kó ẹ̀yin junior sọ̀rọ̀ senior láti máa kọ́ yín lẹ́sìn. Àwọn làwọn wá fall sí under Mudir 1917 79 la fall sọ̀rọ̀ wọn. Kí n gbé láti rí àwọn tí wọ́n mú mumtaz ní kíláàsì wa, ẹ̀dbọ̀ yìí wa, Dr. Tajudeen Aláyìndé, afa Abdulwahab Chief Fọwẹ́wẹ́ Saki, afa Alifa Yunus Ahmad Kakuri, Honourable Jibril Abdulkarim tó wà lágé president lágége báyìí báyìí báyìí, speaker báyìí, house lọ́wọ́ báyìí, tó Abdulrahuf Abdulaziz, Abdulwahid Juma, Abdulmutalib Abdulmalik, Abdallah Kufi, Maruf Abdulaziz, Abdulkadir Muhammad Alamin, Idris Abdulkarim, Ibrahim Abdulsalam, Abdulgani Juma Alabaka.
Ọjọ́ 7. 11.
Tó bí gbogbo wa ti ṣe.
14 yẹn lẹ Ok, lẹ fall sọ́dọ̀ Mudiru.
Àjùbẹ́ lọ. Àjùbá yẹn lọ. Iye àwọn tí ọwọ́ àfáwa Ádámù Abikan.
Ok, bàbá Ádámù Abíkan.
Àfa Ádámù Abikan, àwa tí afọ́ọ̀lù sí àwọn yẹn tẹ́ ń gbẹ́nu yàrá pẹ̀lú Mudiru. Àwọn afa Ádámù Abikan, àwọn yẹn la fọ́ọ̀lù sí ọ̀dọ̀ Mudiru, tí Mudiru bẹ̀rẹ̀ sí kọ́ wa ní lẹ́sìn 1978, lọ́kọ́ wa ní náhùn kíkà lọ́ra tíra Risalatu Nàwíyà Jùsù Thani.
Ok, Mudiru kọ́ ẹ̀yìn báyìí.
Dáa, kí ni wọ́n á ń kọ́ wa? Iye àwọn tí wọ́n kàkà lẹ́hún, we are 66 in number, but iye tí mẹ́mórì nìyẹn ti nìyẹn tí bàbá yẹn kọ́. Ọkọ̀ wa ní náhùn, ọkọ̀ wa ní insha ta'bir, ọkọ̀ wa ní geography.
Madam ẹ̀ tàwọn àwọn akọ yín.
Káfí yẹ ó di mẹ́rin o, náhùn sọ́rí fún.
Ẹ ó di mẹ́rin báyìí.
Sẹ́yìn papọ̀ báwọn ni bàbá yẹn ní kọ́ wa lọ́wọ́ parí Risalatu Nàwíyà fún wa Jésù Thani.
Àtòkè kalẹ̀.
Ee, wọn tọ ẹ lọ́ra tó bá tún sí níyà wa, ẹ máa mú topic kọ̀ọ̀kan tá a ti kọ́, ẹ máa mú bẹ́ẹ̀, ẹnìkan máa kà yọ máa ṣàlàyé. Àparí tó bá tún sí níyà, ẹ lọ́ra dùrúsù nàwíyà náà wa, ẹ lọ́ra náà olùwádìí náà wa. Gbogbo mùdú lọ ṣàlàyé gbogbo kíni ní ọkọ wa.
Ẹ ti parí.
Àfi parí, mùdú lọ kọ́ wa tí wọ́n fi kúrò ní Markaz sẹ́kẹ́ wọn lọ Kánò. Àwọn àna kọ́ wa ní gbogbo hilalu 78 di 79, 79 di 80, 80 di 81.
Ok, 81 àwọn tó lọ sí.
81 náà ni wọ́n jáde tẹ̀jí táwọn jáde rọ́bíà.
Wọ́n á lọ sí Kánò.
Wọ́n lọ sí Kánò, wọ́n á kọ́ wa ní SAS. Nínú àwọn tí a kọ́ mbẹ̀ náà ni Professor Khalilullah Uthman Guruf, my brother.
Ok, wọ́n kọ́ Amẹ́ríkà sàbí ní Kánò.
Ní Kánò ní SAS.
Ok, Mudiru lè chíchì Kánò.
Wọ́n lọ títí níbẹ̀ ní school náà láyẹn. School táwọn Abubakar Gumi lọ tó produce Abubakar Gumi, school táwọn baba Grand Kadi Oríire lọ, school táwọn baba Anababa lọ, àwọn ńláńláńláńláńlá.
Àwọn tẹ̀ kàkálẹ̀ yín nísìn, àwọn lọ sùn yẹn.
Wọ́n lọ school yẹn.
Àmọ́ Mudiru lè chíchì ní
Mùdírù lọ títí níbẹ̀. Wọ́n kọ́ Professor Alilu Alhaji Afa Agbárí.
Àwọn tí a kọ́ mẹ́nu, Professor Aminu nfẹ́ kíkíní ẹ̀gún, wọ́n wá send clip gbogbo àti mudiru kọ́ tí a ti di professor, tí a ti di doctor, wọn máa wá ṣàdúrà fún tó jẹ́ pé alákìdá kíní ni wọ́n ìsálà ó ní wọn máa ṣàdúrà fún mudiru táwọn tó jọ ṣiṣẹ́ ní university. Professor Aminu ní sọ́wọ́ nínú àwọn tí mudiru kọ́ Markaz náà ti di professor, lecturer ní Bayero University nísìn.
Náà ọmọ tí mo di kọ́.
Ọ sọ ohun tí ó clip rẹ̀ ń bẹ̀ tó sọ àwọn mọ́dà tí mudiru kọ́ ọ̀hún.
Torí àkàrà kan la tó jẹ́ máa béèrè kíní ní sẹ̀sẹ̀ tẹ̀lé lè yé àwọn èèyàn.
Náà. Bó ṣe rí nìyẹn.
Ẹlòmíì bá gbọ́ pé bàbá lọ sí Kánò, bí pé bóyá wọ́n lè kẹ́kọ̀ọ́ ni.
Wọ́n lọ kọ́ wọn ní SAS school náà ni baba Sheikh Adamu sọ sínú tíra ipe wọ́n sọ̀rọ̀ Sheikh Abubakar Gumi ipe thumma iltahaqa bil madrasati al-usta àbí bil madrasati sharia bi Kano wa kana min at-tali'ati al-ula allati anjabat al-madrasa wa min alladhina akmalu ta'limahum. School yẹn náà ni SAS, mudiru kọ́ wọn níbẹ̀ dáadáa. Kì í sì ṣe Yorùbá, Lárúbáwá lè fi kọ́ wọn, wọn ti ẹ̀ bá Hausa.
Ká tó wá lọ bàbá, kí ni àlápọ̀ Sheikh Mudirul Markaz àti ẹ̀yin tí wọ́n kọ́ ń gbà wọ́n sí àlápọ̀ yín nígbà wọn bí wọ́n ti ń kọ́ yín wọn, ṣé wọ́n lera mọ́ yín ni àbí wọ́n fà yín mọ́ra kí ẹ lè ní ìmọ̀ tí wọ́n ń kọ́ yín?
Ah, fẹ́ẹ́ pé Allahu ṣáìdù a sì máa sọ̀rọ̀ pé lànàtúláhi inú tó sì lè jù láyé ṣahadatu zuhuri, kọ jẹ́rìí èké èké sí yàn ìmọ̀ àkọ́ kẹ́kọ̀ọ́ lọ́rọ̀ ẹ̀kọ́ lọ́kẹ́kọ̀ọ́ penalty náà lánìí ṣahadatu zuhuri. Su'ila nabiyyu sallallahu alaihi wasallam anil kabair. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ nàbí Muhammad pé ẹ̀ṣẹ̀ ọlọ́tọ̀bí jù tọ́lọ́hùn ní foríjì àti kó tó bá kú, bí a bá kí ẹgbẹ̀rún Kùránì ní fìdá wọ́lọ́hùn ní foríjì ẹ̀ lọ sáforíjì sọ pé ó ní al-ishraku billah, kọ́ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, wa qatlu nafs, kọ́ pààyàn, wa shahadatu zuhur, kọ́ jẹ́rìí èké, ó ọmọ ìpè Ọlọ́run pa, ó sì ń jẹ́rìí tako ọlágbára, àbí kọ́ ọdún pé èèyàn ṣàìdá kọ́ wa lọ ṣàìdá ọlágbára o. Wọn náà ẹwọ yàrá tí wọn kàkà lè nínú wa yìí àjùbẹ́ lọ àti nínú wa ní sọ pé Ọlọ́run ti ní kó dolówó tiwa láyé wọn náà nàrẹ́bù Jibril òun dé student ni bẹ̀tẹ̀ wọn wá ń sàǹfààní lẹ́sìn pẹ̀lú wa nínú ọgbà nírọ̀lẹ́ ló fi jẹ́ pé òun náà fọ́ọ̀dù sí ọ̀dọ̀ Mudirul Markaz. Wọ́n tọ́ gbogbo wa dáadáa, wọ́n sì kọ́ wa dáadáa, wọn ò sì wá pé ọmọ Sheikh Adamu ni mi táàfin jọ sunu sẹ́ẹ̀lì, táàfin jọ sunu sẹ́ẹ̀lì. A máa wù wọ́n kájọ kọ́ bọ́wọ́ jẹun. Èmi lèmi máa sá àfa Aminu Gambari, professor tó wà ní báyìí onísìn, òun làjọ máa dáná fún wa, tá a máa ń po custard, olóúnjẹ tí mo dúró láìkì yẹn, coca out, cornflakes, tí tó gbóná tó gbóná, wọn máa mú dúró dáadáa bẹ́ẹ̀. Àwọn kìnìyàn a máa wù wọn kájọ kọ́ sẹ pé ọ̀nà dẹ̀ jìnnà sí àwọn ní dùn àfa ní dùn aṣíwájú ẹni tó jìnnà lọ́jọ́ rí kò mú wa ní mú bẹ́ẹ̀. Àjọsùn sẹ́ẹ̀lì ni wọ́n ní wà tó dáa, wọ́n dẹ̀ spẹ́ẹ̀lì mọ̀ yẹn débi pé èmi lè gbàgbé ń tẹ́ kọ́ wa. Tọ́wọ́n kọ́kọ́ wa ní pé tàníyà, kí ni jẹ́ tàníyà, kí ni jẹ́ tàṣíyà? Wọ́n sẹ́ ń bèèrè wọn pé ta lọ́kọ́ ẹni teaching practice tó kù tẹ̀dírìs tẹ́ fi máa bọ́ yẹ kéèyàn kọ́kọ́ sọ pé n ti ń jẹ́ bẹ́ẹ̀ ni, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni tàṣíyà, ta lọ́kọ́ yín? Wọ́n ní kì í wọ́n èsì kankan. Wọ́n ní tẹ́ bá súnmọ́ wọn náà dáadáa báyìí, wọ́n ní wà yẹn náà. Tẹ́ bá ń wọ́n lókèrè, tẹ́ bá súnmọ́ wọn, ẹni máa gbẹ̀sẹ̀. Tẹ́ bá súnmọ́ wọn, wàláhì ìtàláì, wọn ní kanra, wọn àdé níwà kankan tó le. Wọn kò gbàdúrà náà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta sàn tí à ń lọ síbẹ̀.
Náà. Naam.
Bàbá ti sọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam, bàbá Mudirul Markaz.
Naam. Naam.
Alikọ̀ tí bàbá ṣe lọ ní ìjọ Monday.
Naam.
Wọ́n sọ̀rọ̀ nǹkan nípa àwọn Lárúbáwá. Mo wá fẹ́ béèrè wọn pé ǹjẹ́ Lárúbáwá ló gbọ́ èdè Lárúbáwá?
Ló gbé lárugẹ.
Ló gbé lárugẹ.
Àbí elédè mi àbẹ́jẹ́ ọ̀rọ̀ náà ń gbà tí mo dúró sọ ó, wàláhì mo tún ṣàdúrà fún wa. Sẹ́mi pé nǹkan tí yàrá ti bá pàdé, nǹkan tí yàrá ti bá pàdé rí, sẹ́yìn wa rẹ̀ tuntun sọ yóò tún wá yé èèyàn sí. Mo dúró ń ṣàlàyé níbi alukọ̀tọ̀ lọ nígbẹ̀yìn ẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ ká mọ̀ wọn ara wa. Èdè Lárúbáwá ọ̀hún tá à ń sọ yìí, àwọn tó ṣiṣẹ́ nípa èdè yìí jù wọ́n yẹ ṣe Lárúbáwá. Wọ́n dákọ̀ Síbáwé, sẹ́kọ̀ọ́ yẹn ti ṣe Lárúbáwá. Wọ́n dárúkọ Abu Hanifa, kì í ṣe Lárúbáwá. Imaamu Bukhari wa Tirmizi kì í ṣe Lárúbáwá. Zamakhshari kì í ṣe Lárúbáwá. Àwọn náà sì gbé èdè Lárúbáwá láwùgẹ. Iyì tí Lárúbáwá nílò ní àwọn ni wọ́n wá sí Lárúbáwá. Èmi tí wàá gbọ́n, ah, ó yẹ kéèyàn sọ̀rọ̀ nípa topic. Àfa Sàádọ́tò Sọ́sù Dr. Aisọ́mù Bashir Sudani ni òun ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn lónìí. Yakuluna sira, yakuluna fi Sudan sira bayna Arab wa Zarqa, wa fi Khalij bayna al-Arab wa Furs, wa fi shimal Ifriqiya bayna al-Arab wa Barbar, wa fi Iraq sira bayna al-Arab wal Akrad wa Turkman. Wọ́n man alladhi khadama lisan al-Arabi lugatan wa bayanan wa nawan wa sarfa innahu Sibawi arrabahu lisan. وخدم أبو حنيفة لسان العربي بالفقه الربع اللسان. وخدم الحديث الإمام البخاري والترمذي الربهم اللسان. وسماسري في التفسير الربع اللسان. Wọ́n ọ̀rọ̀ tí a bá sọnù àbá ìṣe sọmọláìsì lèmi náà tó wá wípé ní man alladhi khadama lisan al-arabiyyi lugatan wa bayanan wa nawa wa sarfa innahu alamatul alori الربع اللسان. وخدم الألوري الفقه كأبي حنيفة الربع اللسان. وخدم الحديث كالإمام البخاري والترمذي الألوري الربع اللسان. وخدم الألوري تفسير القرآن كالزمخشري الربع اللسان. العروبة عندنا ليست دما ولا جنسا ولا لأبي ولا لأمي، إنما هي اللسان، من تكلم بها وهو عربي. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ wọ́n jẹ́ Rasul alukọ́tí bàbá ṣe ń jò ní pé àwọn ológbèdè Lárúbáwá débi tí Lárúbáwá dé lónìí, tó jẹ́ kí èdè Lárúbáwá níyì níbi náwó àwọn ńlẹ̀ àwọn olókè tó ọba máa náwó rẹ̀ tó Kùránì.
Ta ló ṣiṣẹ́ yìí? Náà wà sọ́rọ́ fún àwọn balaga ìnáwó síbàwé, kìí ṣe lárúbáwá lárúbáwá lọ tọ ntọ́kọ́, ó sì sọ di lárúbáwá yẹn yẹn. Abu Hanifa fil fiqh, kìí ṣe lárúbáwá, ntọ́mọ ó sì sọ di lárúbáwá. Imam Bukhari wa Tirmizi wọn ṣe lárúbáwá, àwọn náà sì sẹ́rù sí àdìsí ní wọ́n gbé àdìsí débi tó dé lónìí. Tafsir Al-Qur'an táwọn ní gbogbo àgbọ́yé tá à ń gbọ́n bẹ́ẹ̀, sàmásà ní kọ̀sẹ́ tó síwájú ẹ̀. Tábà gbé ní simali ìfẹ̀rẹ̀kìyà abẹ́gẹ́tì níbẹ̀, ta ló wá ṣe man alladhi khadama lisan al-arabi lugatan wa bayanan wa nahwa wa sarfa? Innahu al-Aluri ar-raba lisan náwù ni sọ́rífù ni káàkiri gbogbo ẹ̀kọ́. Ta ló sẹ́rù sí Nàìjíríà yá lisan al-arabi? Sheikh Adam Abdullahi lórí ni fil fiqh, ẹ̀rí wọn àlàfàtì rẹ̀, fil hadith, ẹ̀rí wọn àlàfàtì rẹ̀, fil tafsir, ẹ̀rí wọn àlàfàtì rẹ̀. Ẹni wọn fẹ́ ná al-Europa pé kí là ń pè lárúbáwá? Kì í ṣe pé fámìlì lárúbáwá ni mí, kì í ṣe pé ẹ̀rọ lárúbáwá ni mí. Kí ni lárúbáwá? Wọ̀nyẹ alisan faman takallama biha fa huwa arabiyyun. Ẹni tí bá ti ń sọ lárúbáwá náà ni lárúbáwá. Yẹ ṣe fún abẹ́ nìkan, kì í ṣe fún yẹ nìkan, kì í ṣe fẹ́ nìkan. Ẹni tí bá ti ń sọ tó ti lè fi kọ́ nǹkan tó ti ọ̀hún náà ti di lárúbáwá. Ó jẹ́ kí Ọlọ́run kó kẹ́ bàbá wa ẹ̀ bàbá Sheikh Adam, kó jẹ́ kẹ́ bàbá Mudiru Markaz gùn níbi àlúùlú ọ̀rọ̀ àti ọ̀rọ̀ oníyebíye. Bàbá wa lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí níjọ́ ní níbi àríkọ̀ abẹ́ gẹ̀ẹ́tì. Ẹ̀wọ́ bàbá wọn ti sọ, ó ní wọ́n ń sọ pé sira ìfanfà kájọ máa jà bẹ́ẹ̀ náà Arabu wa Zarka ní Sudan, àwọn Arabu àtàwọn elédè kan wọ́n ń jà. Tó bàbá wo Khalij Gulf, àwọn Furis pẹ̀lú Lárúbáwá náà wọ́n ń jà. Tábà wo West Africa yàn, Berberi, àwọn Berberi pẹ̀lú Lárúbáwá náà wọ́n ń jà. Tábà wo Iraki, Akradi, àwọn Kurdistan àtàwọn Turkmenistan, àwọn náà ń jà. Gbogbo àwọn ọ̀dà àtàlọ́ sẹ́rù sí Lárúbáwá gan nígbà tẹ́ ń bá gbogbo àwọn yìí jà. Àwọn tó sẹ́rù sí Lárúbáwá síbàwé kì í sí Lárúbáwá. Abu Hanifa kì í sí Lárúbáwá. Imaamu Bukhari, Imaamu Tirmidhi wọ́n sí Lárúbáwá. Sabasa ni wọ́n sí Lárúbáwá. Ọjà kò rí kí Ọlọ́run kó jẹ́ kárí bàbá wa Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz, kọ́lọ́n jẹ́ kí á rí wọn pẹ́. Gbogbo olúwa àdúgbò àǹfààní tí a rí ni Ọlọ́run máa fi jẹ́ àdàbí fún gbogbo ọ̀tá fẹ́ni tó bá dájú ọ̀tá kò bẹ̀rù. Àdúrà náà ni gbogbo ẹni tó bá ní kí Markaz ọ̀la ọlọ́mọsàlá òun náà. Gbogbo ẹni tó bá ní òun fẹ́ gbógun ti Markaz, ọmọ èké ni o, àgbàlagbà ni o, ọkùnrin ni o, obìnrin ni o, gbogbo ohun tó wù kó jẹ́ pé mo fẹ́ gbógun ti Markaz tí ó sì lẹ́tọ̀ọ́ kó gbógun yẹn ti Markaz, ọlọ́mọsàlá gbógun ti, torí ọ̀lẹ́tọ̀ kọ̀ lọ́fẹ́ pààyè rẹ, torí àríbàdìlù ẹ̀ níbi iṣẹ́ tó ṣe nínú ẹ̀sìn Islam. Alhaku yìí kọ́ kámẹ́ntì tó ṣe tíra àti ṣe kàdámù wa lánàá alánà ni mo rí ọ̀rọ̀ kan mo jù sẹ́ni mọ̀jùmọ́ wa, ẹnìyàn fi ṣe ọ̀rọ̀ níbi kíní níbí báyìí, ó fi ṣe mọ̀hádọ́rà. Èrí mi wá wú sanasájà ìdàbí àlá ti kọ́ ńtọ́ sọ́yà wọn sẹ́ni lánàá ni wọ́n á jù sórí pláfọ́ọ̀mù Markaz Ufudi Kaluwi. Wọn á fẹ́ kẹ́yìn ṣe istishhad pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Adam lórí ọ̀rọ̀ yìí. Afa kan Abdulkadir àtẹnìkan ni wọ́n gbà wọn tó bá gbà nígbà tó 10,000 àti tíra Sheikh Adam máa fún ẹnìkan tó wà ní kí n má dà kọ̀ òun má òun wà ní Egypt, ó ní kí n má òun fẹ́ kí n má dà kọ̀ òun, àmọ́ mo ṣe báyìí sẹ́ni ó ní kí n má dà kọ̀ òun, ó ní 10,000 kéré, òun náà fi 10,000 kún ẹ fi ṣe fáwọn ènìyàn. Mo gbé kinní yẹn sórí Markaz Ufudi Karuhi Sheikh Adamu. Ẹ wá wo ọdún tí bàbá ti sọ ọ̀rọ̀ yẹn, àbá wa mú fún ọdún tí bàbá ti sọ sájà ìdàbí àlàtì káwa àìsàn àkọ́kọ́ o, àìsàn second set o, àìsàn third set o, àìsàn fourth òun ni.
أهانها الرافضة، أذلوها. أمير المؤمنين وقف على عائشة بعد أن سقطت من الجمل، أسقطها الرافضة. يا ليتني كنت هناك، يا ليتني كنت هناك. بس المهم أسقطها أسلافنا، رموها بالنبل وعقروا جملها فأسقطوها. اجى أمير المؤمنين صلوات الله عليه وهكذا ضرب عليه السلام بماذا؟ بهودجها، وقال: هي هي يا حميراء، إن حميراء إرم هذه أرادت أن تقتلني كما قتلت ابن عفان. ما هي؟ ماذا وصفها؟ حميراء إرم. شنو يعني حميراء إرم؟ اقرأ القرآن. شنو؟ إرم ذات العماد الذين طغوا في البلاد. إذا أمير المؤمنين شبهها بالكفرة، وهذه رواية ليست من كتب الشيعة بل مخالفون يروونها. إذا هذا أول كلام. هل أمير المؤمنين لما يصف عائشة أنها حميراء إرم الذين طغوا في البلاد، هل هو إرجاع لها أنها معززة مكرمة؟ جواب كلا، وعندي دليل. أمير المؤمنين ماذا فعل؟ عائشة كانت تريد بعد الجمل أن تبقى في البصرة، كان قرارها أن تبقى في البصرة لا أن ترجع. ماذا فعل أمير المؤمنين؟ قال إنها لا تألو شرا. اكتب الرواية هاي، إنها لا تألو شرا. فأرسل أمير المؤمنين أخوها محمد بن أبي بكر رضوان الله على محمد، ها، فقال خذها إلى المدينة، وهددها: لئن لم ترجعي لأبعثن إليك بشفار حداد.
Náà ibi tí mo fẹ́ lò ń bẹ̀ òun náà ni pé ibi tí bàbá kọ sínú gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, kì í ṣe bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ni mo ń lọ. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé nígbà tí wákàtí Jamal ṣẹlẹ̀, Battle of Camel, tí àwọn Aisha radiyallahu ta'ala anha, tí àwọn náà gun Jamal tó gun camel níbi ogun yẹn, nígbà tí wọ́n bẹ́ẹ̀rẹ̀ àkúnmí ẹ̀ lẹ́sẹ̀, Ìmáàmù Ali wákà ẹ̀gbọ́n fi kẹ́kẹ́ sẹ́yàwó anabi Muhammad ní ntẹ́mi níbi tí àbá kọ sínú tíránu ní àhú rẹ̀ Muhammad lọ́wọ́ gbé sínú ibi ilé sọ lọ́wọ́ gbé lọ Madina. Bàbá kọ ọ̀rọ̀ yẹn sínú tíra sásà ìdàbíyà nọ́kítọ̀ tẹ́mi fẹ́ ló ń bẹ̀ nìyẹn o, kì í ṣe àwọn ọ̀rọ̀ yòókù gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn sẹ́gẹ́tì. Àmọ́ bí mo fẹ́ ló ń bẹ̀ pé Sheikh Adam ti sọ kí sọ yìí, ọlọ́nkọ́ kẹ́ Sheikh Adam ó sì sọ lọ́nà tó gbà dá pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ àkúnmí ẹ̀rẹ́sẹ̀ wọn ò jẹ́ kí nǹkan kan ṣe ìyá wa Aisha ikraman li nabiyina Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì pàṣẹ fún Abu Muhammad radiyallahu ta'ala akhu Abubakar pé kó máa gbé lọ sọ wá gbé sínú haudaji. Tíra salsa ìdàdíyà ni bàbá ti sọ̀rọ̀ yìí. Níta bá débẹ̀ nù, mo wá tú sí kwẹ́sàn yẹn, mo ju mo tó rẹ̀ sórí Markaz Ufudi Karuhi. Apá kan lọ padà wá ló gbé kí ọtí ọkọ sọmọ náà ọ̀gbá kí ni bàbá wí ń pa rẹ̀. Nígbà tó wá kọ̀rọ̀ mo ní ẹnìkan náà ti sẹ́ndì ẹ̀ tẹ́lẹ̀, àwọn àpín owó yẹn fún yín. Kí Ọlọ́run kọ́ mọ́sà kẹ́ Sheikh Adam. Èyí tí à ń wí nípa Sheikh Adam Abdullahi Ali lórí nù.
Tá a sì wípa bàbá mudir markaz, Ọlọ́run bá fi ẹ̀mí wọn lẹ̀. Yáyà al-markaz wal mudir wa yáyà al-markaziyun al-mukhlisuna lil markaz wa furu'uhu al-barara al-awfiya wa asabakum Allahu bil janna. Olúwa jẹ́ kí markaz ọmọ bẹ̀ lọ gbére. Ọ̀tá fẹ́, ọ̀tá ọ̀fẹ́, wọ́n ń bínú. Tọ́lọ́wọ́n bá ti bínú ti parí. Ìgbà tọ́lọ́wọ́n ti bínú sáyé, ó ti kọjá 70 years. Ìbínú tí o lè ṣe nǹkan kan bẹ̀ ẹni pa mí àfáwà mẹ́fìtá mọ́mú asibina aláwọ̀ náà wọlé ọ̀rọ̀ kápá mílíọ̀nù ẹ̀rìn gbẹ́kú mi nú ẹ̀rẹ́ ẹ̀ má bọ̀ amárikàsì ní mamu Fúlàní. Mo ní wèrè ní ọ. Ọmọ amárikàsì tó wá jẹ́ mamu Fúlàní síwájú ńkọ́? Ìmáàmù Musa, Ìmáàmù Musa tó jẹ lágàkà kí bàbá wa mamu Muhammad Bashiru tó jẹ onídà, ọmọ amárikàsì ni oníṣẹ́ àbáni akọlọ́njọ́ tó jẹ ni. Bàbá wa Abdallah Abdulhamid, Ìmáàmù Malawi tó ní, ọmọ amárikàsì ni, onímọ̀ fọmọ amárikàsì. Bàbá wa Jánásì tàná, ọmọ bóni marikasi ni. Bàbá wa tóní, ọmọ bóni, ọmọ marikasi torí pé ibú ló ṣe eré ibú wo ló fẹ́ ṣe ń bẹ̀? Eré ibú wo? Kí ni ń ta, kí ni ń rọ? Ó fi hàn pé thread èyí tó ti wá ṣe sẹ́yìn nǹkan sọ̀rọ̀ dàrú. Marikasi ò ní kí wọ́n wápò. Ọlọ́run ló gbé fáwọn àwọn. Nígbà tó kàn máa mú màdé, Ọlọ́run gbé fún bàbá tó wà ń bẹ̀. Nígbà tó kàn máa mú Musa, Ọlọ́run gbé fún. Nígbà tó kàn Jánásì àná, Ọlọ́run gbé fún. Nígbà tó kàn Jánásì òní, Ọlọ́run gbé fún. Marikasi làwọn àwọn. Kí wá ní? Kí ló fẹ́ wí? Kí ló fẹ́ sọ? Sọ yáyà al-markaz wal mudir ويا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء وأثابكم الله بالجنة. سبحان من لا عيب فيه ولا خطأ وفوق كل شيء عليم.